Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Òmìnira tòótọ́ kì í ṣe òmìnira láti ṣe ohunkóhun tí ẹ bá fẹ́ nígbàkigbà tí ẹ bá fẹ́ ṣe é. Ó jẹ́ òmìnira láti má ní láti ṣe é. Tí ẹ bá mọ̀ wípé àìṣe é máa dára gidi ní tòótọ́ lẹ́yìn òrẹyìn ju tí ẹ bá ṣe é lọ. Ṣé mọ̀, mo rántí ìgbà kan tí mo wà ní ilé ìtàwé Kìrìsìtẹ́nì kan, àpótí kékeré kan tó ní ihò sì wà níbẹ̀. Wọ́n ń gba owó fún àwọn ọmọ tí ebi ń pa tàbí nǹkan mìíràn. Àti pé ní àkọ́kọ́ mo rò pé ìyàtọ̀ tó kàn wà nínú ẹran ara àti ẹ̀mí rèé. Ní àkọ́kọ́ mo rò pé ẹ màá kàn fi séǹgì tí mo máa gbà sínú rẹ̀ ni. Lẹ́yìn náà èrò tó wá sí mi lọ́kàn ni pé o ò ní láti ṣe yẹn, òun dáwó nílé ìjọsìn dáadáa. Lẹ́yìn náà ẹ̀mí mímọ́ sọ fún mi wípé o ò ní láti ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n o lè ṣe é. Ṣé ẹ sì rí bó ti rí nìyẹn? Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà tí a ò ní láti ṣe kí a bá lè lọ sọ́run. Ṣùgbọ́n a lè ṣe wọ́n nígbà tí a bá sì ṣe é. Ó máa mú ìgbésí ayé tó dáa jùlọ wá fún wa níbí yìí, nílé ayé yìí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà tí mi ò ní láti ṣe láti lọ sọ́run. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tí màá ní láti yàn láti ṣe kí n bá lè gbé orí ilẹ̀ ìlérí tí Ọlọ́run sọ nípa rẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ṣé ẹ fẹ́ gbé ayé ìdẹ̀rùn? Ẹ̀yin mélòó lẹ fẹ́ gbé ayé ìdẹ̀rùn? Báyìí ẹ fẹ́ gbé ayé ìdẹ̀rùn, ó dà máa sọ lẹ́ẹ̀kan sí i. Ẹ lè ṣe àwọn àṣàyàn kọ̀ọ̀kan. Abẹ́ ilé ìtúndà díẹ̀ ju bí mo ṣe rò pé ó máa rí lọ. Ẹ lè ṣe àwọn àṣàyàn kọ̀ọ̀kan lónìí. Lẹ́yìn náà lóòótọ́ tí ẹ bá ṣe àṣàyàn rere nígbà náà ọgbọ́n tó kàn ní kí ẹ tẹ̀lé, àbí bẹ́ẹ̀ kọ́? Ó rọrùn gidi gan ni láti pa ebi mọ́nú lọ́jọ́ ìsinmi lẹ́yìn oúnjẹ alẹ́. Ọgbọ́n ibẹ̀ ni pé kẹ́ ẹ wà níbẹ̀ títí di ọjọ́rú nígbà tí ebi bá tún ń pa yín. Ó rọrùn gan ni láti ṣe eré ìdárayá, àní a máa ń ra àwọn irinṣẹ́ ìdárayá. A forúkọsílẹ̀ nílé iṣẹ́ ìdárayá. Mo mọ ẹnìkan tó nílé iṣẹ́ ìdárayá. Ó sì ní ìdá 60% àwọn èèyàn tí wọ́n ń sanwó lóṣooṣù ni kì í wá. Ẹ kílé tí wọ́n túbọ̀ ń sanwó náà nítorí pé wọ́n túbọ̀ ń rò pé màá lọ ní oṣù tó ń bọ̀. Màá lọ nígbà mìíràn. Ìdá 60% àwọn èèyàn. Èròǹgbà rere kì í ṣe ìgbọràn. Ọ̀rẹ́ yín ni ìkóraẹni níjàánu. Gbogbo yín ẹ sọ pé ọ̀rẹ́ mi ni ìkóraẹni níjàánu. Nígbàkigbà tí ẹnìkan bá sì ń sọ̀rọ̀ nípa ìkóraẹni níjàánu, ẹ má ṣe jàǹpátá o. Tí ẹ bá máa pàtẹ́wọ́ tí ẹ sì máa hó fún ayọ̀ lórí ìwàásù kíwàásù, tẹ bá tún wà ní ibikíbi tí ẹnìkan wá sọ pé a máa sọ̀rọ̀ nípa ìkóraẹni níjàánu lálẹ́ yìí, ó yẹ kẹ́ ẹ pariwo, kẹ́ ẹ pàtẹ́wọ́, kẹ́ ẹ sì hó fáyọ̀. Bí ẹni pé ìwàásù tó máa dáa jùlọ ní ayé yín ló máa jẹ́. Ẹ ní, mo nífẹ̀ẹ́ ìwàásù yẹn torí pé ó máa ràn mí lọ́wọ́ láti di nǹkan tí mo fẹ́ dì. Ó máa ràn mí lọ́wọ́ láti jẹ́ irú ẹni tí Ọlọ́run fẹ́ kí n jẹ́. Èso ti ẹ̀mí wá sínú wa gẹ́gẹ́ bí irúgbìn kí gbogbo wa bàa lè ní ìkóraẹni níjàánu. Bóyá ẹ gbàgbọ́ tàbí ẹ gbàgbọ́, ẹ ní sùúrù, mo ní láti rán ara mi létí eléyìí ní gbogbo ìgbà. Èso ti ẹ̀mí Gálátíà orí 5 ẹsẹ̀ 22. Ní ìfẹ́, ayọ̀, àlàáfíà, sùúrù, àìní ìgbónára, àánú, iṣẹ́ rere, ìṣoore, ìṣòdodo, ìwà pẹ̀lẹ́, ìwà tútù, ìkóraẹni níjàánu, ìṣe ara ẹni àti ìtẹ́lọ́rùn. Gbogbo àwọn tí ẹ̀mí mímọ́ sì ń tọ́ sọ́nà ni wọ́n máa ní èso ti ẹ̀mí. Gálátíà orí 5 ẹsẹ̀ 35 sọ pé bí a bá wà láàyè nípa ti ẹ̀mí, ẹ jẹ́ kí a máa rìn nípa ti ẹ̀mí mímọ́. Tó bá jẹ́ pé nípasẹ̀ ẹ̀mí mímọ́ la ní ìyè nínú Ọlọ́run, ẹ jẹ́ kí a máa tẹ̀síwájú ní ọ̀nà náà, kí ẹ̀mí mímọ́ máa darí wa. Báyìí ẹ jẹ́ kí n bá yín sọ̀rọ̀ nípa eléyìí fún ìṣẹ́jú kan. Ẹ̀mí mímọ́ tó fẹ́ máa darí wa. Nǹkan náà ni wípé èṣù máa fẹ́ darí wa tipátipá. Ọlọ́run ń pè wá. Ní òní ẹ̀mí mímọ́ ń sọ pé mo jáfáfá díẹ̀ jù ọ́ lọ, Joyce. Mo mọ̀ díẹ̀ jù ọ́ lọ. Tí o bá tẹ̀lé mi, wàá bá ara rẹ ní ibi tó tọ̀nà. Tí o bá tẹ̀lé ẹran ara rẹ, o ò ní nífẹ̀ẹ́ àbájáde rẹ̀. Ẹ̀mí mímọ́ kò ní fi tipátipá darí yín. Ṣùgbọ́n ó fẹ́ kí gbogbo àwọn tó wà níbí lónìí sọ wípé, mo fẹ́ kí o tọ́ mi sọ́nà, mo fẹ́ kí o darí mi, mo sì fẹ́ kí o fi nǹkan tí o fẹ́ kí n ṣe hàn mí. Mo fẹ́ kí o máa darí mi. Fún Fún mi ní oore ọ̀fẹ́ láti ṣe nǹkan tí o fẹ́ kí n ṣe. À ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣàyàn ní gbogbo ìgbà, ó sì ṣeé ṣe kí àwọn àṣàyàn náà mú wa súnmọ́ Ọlọ́run tàbí mú wa jìnnà sí dáadáa. Gbogbo àṣàyàn tí a bá ṣe, àṣàyàn yín láti wá síbí lónìí mú yín súnmọ́ tòsí nínú ìrìn yín pẹ̀lú Ọlọ́run. Wọ́n sọ fún mi pé obìnrin kan wá síbí láti Alaska fúnra rẹ̀ torí pé ó fẹ́ wà nínú ìpàdé yìí. Ṣé ẹ mọ nǹkan? Àní, irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ń yà mí lẹ́nu. Ṣé ẹ sì mọ ìdí tí ó fi ṣe ìyẹn? Kò ṣe ìyẹn nítorí pé ó kàn fẹ́ wá wo bí mo ṣe rí gangan lójú ayé. Ọlọ́run fi sí i lọ́kàn, ó dá mi lójú pé láti wà níbí. Ó sì dá mi lójú pé ó ti máa ro àwọn èrò tó pọ̀ lóríṣiríṣi. Èmi ò fẹ́ dá lọ, mi ò ní mọ ẹnikẹ́ni níbẹ̀. Ó ti máa wọ́n jù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tí a bá kàn lè gbé gbogbo àwọn àwáwí tì sẹ́gbẹ́ kan fún ìdí tí a fi rò pé a ò lè ṣe nǹkan tí Ọlọ́run sọ pé kí a ṣe, kí a sì kàn jẹ́ kí ẹ̀mí mímọ́ darí wa, a máa máa bá ara wa ní ibi tó tọ̀nà ní àkókò tó tọ̀nà ni. Ṣùgbọ́n ó dá lórí àṣàyàn wa. Àṣàyàn, àṣàyàn, àṣàyàn. Mo fẹ́ràn Éfésù orí 7 ẹsẹ̀ 10 tó sọ wípé nítorí pé a jẹ́ ẹ̀dá ọwọ́ Ọlọ́run, iṣẹ́ ọwọ́ rẹ̀. Ẹ̀dá ọ̀tun nínú Kristi Jésù tó di àtúnbí kí a lè máa ṣe àwọn iṣẹ́ rere tí Ọlọ́run ti ṣètò tẹ́lẹ̀ tó sì pinnu ní ìbẹ̀rẹ̀ fún wa. Rírìn ní ojú ọ̀nà tí ó ti pèsè ṣáájú àkókò pé kí a máa rìn nínú wọn. Gbígbé ìgbésí ayé rere tí ó ṣètò sílẹ̀ tí ó sì pèsè sílẹ̀ fún wa láti gbé. Torí náà ẹ wò á ní. Ṣé kò lọ́jú pọ̀ báyìí? Jésù ní mo kú mo sì pèsè ìyè ńlá kan sílẹ̀ fún yín. Ìkọ̀ọ̀kan nínú yín, ẹ̀yin, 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 ẹ̀yin. Jésù kú, ó sì ti pèsè, ó ti ṣètò sílẹ̀ ayé ńlá fún ìkọ̀ọ̀kan nínú gbogbo wa. Ó sọ wípé òun ti la ọ̀nà náà sílẹ̀. Báyìí gbogbo nǹkan tá a ní láti ṣe ni ká rìn nínú rẹ̀. Ká rìn nínú rẹ̀. Ìgbésẹ̀ kọ̀ọ̀kan tí a bá sì gbé wà ní ìbámu pẹ̀lú ìpinnu tí a bá ṣe. Ìpinnu yín láti wà níbí lónìí máa ní àbájáde rere nínú ayé yín. Ìpinnu yín láti dáríjì ẹnìkan tí ó pa yín lára máa ní àwọn àbájáde rere nínú ayé yín. Ìpinnu yín láti fi apá kan pamọ́ nínú owó tí ẹ̀ ń pa báyìí máa fún yín ní àbájáde rere tó dáa níkẹyìn nígbà tí ẹ bá ti dàgbà. Nígbà náà ẹ ò ní ní láti dààmú nípa bí wọ́n ṣe máa ṣe ìtọ́jú yín. Ìpinnu yín láti fi fúnni lóòrèkóòrè máa mú ọ̀pọ̀lọpọ̀ àǹfààní wọnú ayé yín nítorí pé ó jẹ́ ìkan lára àwọn ìlànà ìwà bí Ọlọ́run nínú Bíbélì láti ìbẹ̀rẹ̀ dé òpin. Ohun tí ẹ bá gbìn ni ẹ máa ká. Ìpinnu kan láti ṣe àṣelékè, ìpinnu kan láti dé ibi iṣẹ́ lásìkò àti láti ṣiṣẹ́ kárakára nígbà tí ẹ wà níbẹ̀. Ìyẹn gangan ló mú ìgbéga wá. Àmín. Àbá ẹ má hùwà bí Felix o. Ìpinnu, ìpinnu. Ọ̀nà tóóró àti ọ̀nà gbòòrò. Ṣé ẹ ò nífẹ̀ẹ́ àwọn ẹsẹ̀ Bíbélì wọ̀nyẹn ní Mátíù orí 7 ẹsẹ̀ 13 dé 14 ni? Ẹ jẹ́ ká wo àwọn yẹn. Mátíù orí 7 ẹsẹ̀ 13 àti 14. Ó ní ọ̀nà tóóró wà àti ọ̀nà gbòòrò. Èwo ló wù yín láti rìn nínú ẹ̀? Ẹ gba ẹnu ọ̀nà tí ó fún wọlé. Ọ̀nà ọ̀run àpáàdì gbòòrò, ẹnu ọ̀nà rẹ̀ sì fẹ̀ dáadáa gidi gan ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni ó ń gba ibẹ̀. Kò ní jẹ́ ẹ̀yin nìkan lójú ọ̀nà gbòòrò, ṣùgbọ́n lórí ọ̀nà yìí ó lè jẹ́ ẹ̀yin nìkan. Ẹnu ọ̀nà náà há, kò ní ààyè púpọ̀, ṣùgbọ́n ọ̀nà ìyè há, ẹnu ọ̀nà rẹ̀ sì fún. Díẹ̀ ni àwọn tí ó ń rí i. Ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn nígbà tí mò ń ka ẹsẹ̀ Bíbélì yìí, mo sọ fún Ọlọ́run lọ́jọ́ kan pé ó kàn ń ṣe mí bí ẹni pé ọ̀nà mi ń há sí ní gbogbo ìgbà ni. Lọ́rọ̀ kan ó ṣe mí bí ẹni pé ní gbogbo ìgbà tí mo bá yí sọ̀tún sósì, nǹkan mìíràn máa ń wà tí Ọlọ́run jẹ́ kí n mọ̀ eléyìí tí kò yẹ kí n máa ṣe mọ́. Ṣé ẹ mọ̀, ẹ bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ọmọdé onígbàgbọ́, àní a sì ní àwọn ẹrù tó pọ̀ nínú ayé wa àti àwọn nǹkan tí kò yẹ ká máa ṣe, ṣùgbọ́n a ò tiẹ̀ mọ̀. Nítorí pé Ọlọ́run ń bá wa wí ní sísẹ̀ǹtẹ̀lé ni. Ní sísẹ̀ǹtẹ̀lé, ìyẹn gangan ni mo fẹ́ràn nípa rẹ̀, kò ní dí ẹrù gbogbo nǹkan tí a ní láti yí padà lé wa lórí lẹ́ẹ̀kan náà. Ní sísẹ̀ǹtẹ̀lé, ó máa ń fi nǹkan hàn wá lẹ́sẹẹsẹ ni. Gbogbo nǹkan tó sì yẹ kó jẹ yín lógún ni. Kí ni Ọlọ́run ń bá yín wí nípa nísinsìnyí? Ẹ ò nílò láti dààmú nípa nǹkan tó ń bá gbogbo àwọn ẹlòmíràn wí nípa. Ẹ kò tí ẹ ní láti dààmú nípa. Àní mo fẹ́ kí ẹ tẹ́tí sí gbogbo nǹkan tí mò ń sọ lónìí. Ṣùgbọ́n mi ò fẹ́ kí ẹnikẹ́ni lọ sílé kí wọ́n sì gbìyànjú láti ṣe gbogbo nǹkan tí mò ń sọ lẹ́ẹ̀kan náà. Ẹ ní láti mú lọ sínú àdúrà kí ẹ sì ní báyìí Ọlọ́run, ibo lẹ ti fẹ́ kí n bẹ̀rẹ̀? Ẹ sọ ibi tí màá ti bẹ̀rẹ̀ fún mi.
Kí ni nǹkan tí ẹ fẹ́ ṣe nínú ayé mi? Màá sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú yín nínú ìyẹn. Ní sísẹ̀ntẹ̀lé, ní ẹsẹẹsẹ. Nítorí náà ẹ máa tẹ̀síwájú díẹ̀ sí lójú ọ̀nà náà lójijì sí rèé. Ọ̀nà yìí ti bẹ̀rẹ̀ sí ní há, àwọn nǹkan kan sì wà tí ẹ lè fi pamọ́ pẹ̀lú yín níbí yìí tó jẹ́ pé lójijì wọn kò ní wọlé mọ́. Lẹ́yìn náà ẹ fẹ́ tẹ̀síwájú pẹ̀lú Ọlọ́run, nítorí náà báyìí ẹ wà níbí lójijì sí rèé. Ṣé ẹ mọ̀ níbí yìí ó ṣeéṣe pé ẹ ní láti pàdánù ìwà yẹn. Lẹ́yìn náà níbì kan níbí ó dàbí àkókò ti tó láti kojú ìgbà àtẹ̀yìnwá yín. Lẹ́yìn náà níbí yìí ó di wípé ẹ Joyce, ó ti mọ̀ báyìí pé lóòótọ́ ò lè káàánú ara rẹ kí o sì jẹ́ alágbára, àsìkò ti tó láti dẹ́kun ìkáàánú ara ẹni yẹn. Ábà, ṣé ẹnikẹ́ni wà níbí? Ìpinnu, gbogbo àwọn ìpinnu. Báyìí, ṣé mo lè káàánú ara mi títí ayé kí n sì lọ sọ́run? Mo rò pé mo lè ṣe é o. Torí mi ò rò pé ìgbàlà mi dúró lórí bóyá mo káàánú ara mi tàbí bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n tí mo bá túbọ̀ ń ṣe nǹkan tí Ọlọ́run ní kí n máa ṣe, nígbà náà mi ò lè retí láti ní irú ayé alágbára tí mo sọ wípé mo fẹ́ ní. Torí náà bí mo ṣe ń kùn sí Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, kò tiẹ̀ yé mi Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni ẹ ò jẹ́ kí ẹ ò gbà fún mi láti ṣe tí mò ń rí tí àwọn ẹlòmíràn tí wọ́n jẹ́ onígbàgbọ́ ń ṣe. Ábà, ṣé ti ní irú gbólóhùn yẹn rí pẹ̀lú Ọlọ́run? Kí ló dé tí òun fi ọwọ́ líle mú mi? Àní, wọ́n máa ń lọ wo eré sinimá yẹn, wọ́n ń ṣe eléyìí, wọ́n ń sọ tọ̀hún. Ṣùgbọ́n tí èmi bá ṣe yẹn, máa bá mi wí ni o. Ṣé ẹ sì mọ nǹkan tí Ọlọ́run sọ fún mi? Wò ó Joyce, ó ti béèrè nǹkan púpọ̀ lọ́wọ́ mi, ṣé o fẹ́ àbí ò fẹ́? Torí náà kí n ya kúkú sọ òótọ́ fún yín kí n sì sọ wípé fún ẹni tó bá fẹ́ gbogbo nǹkan tí Jésù kú láti fi fún yín, ọ̀nà yín máa há ju bí ó ti yẹ lọ. Kódà ju ti àwọn ẹlòmíràn tí ẹ lè mọ̀ lọ. Ṣùgbọ́n lẹ́ẹ̀kan sí i, a ò ní ojúṣe fún ẹnikẹ́ni yàtọ̀ sí àwa. Àmín. A ò ní ojúṣe fún ẹnikẹ́ni yàtọ̀ sí àwa. Ó ṣeéṣe kẹ́ ẹ ti gbọ́ kí n sọ eléyìí ṣùgbọ́n ó kàn dàbí àní ọdún, mi ò mọ̀, ọdún 15 àkọ́kọ́ nínú ìrìn mi pẹ̀lú Ọlọ́run, ó kàn dàbí ẹni wípé Ọlọ́run ń bá mi wí nípa nǹkan kan lemọ́lemọ́ ni. Inú yín dùn gidi àbí bẹ́ẹ̀ kọ́? Mo sì máa sọ fún yín pé nǹkan ti rọrùn fún mi sí báyìí, wọ́n sì tún máa rọrùn sí i. Ṣùgbọ́n bí ẹ bá ṣe bá Ọlọ́run rìn pẹ́ tó bẹ́ẹ̀ ni ẹ ṣe máa mọ̀ wípé ìwà aṣiwèrè gbáà ni láti kàn máa bá a jiyàn. Kò sì lè ṣe yín ní àǹfààní kankan nítorí pé òun ló máa borí níkẹyìn tàbí kí ẹ dúró síbi tí ẹ wà gangan. Kò ju báyẹn lọ. Ṣùgbọ́n mi ò fẹ́ kí ó jẹ́ wípé èmi nìkan ni Ọlọ́run ń bá wí nítorí wípé mo rí àwọn ìṣòro tí àwọn ẹlòmíràn ní. Ábà, àní mo rí àwọn ìṣòro wọn. Mo sì fẹ́ ràn wọ́n lọ́wọ́ láti yanjú àwọn ìṣòro wọn. Mo sì fẹ́ kí Ọlọ́run bá wọn wí nípa àwọn ìṣòro wọn. Ábà, ẹ mọ nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa gangan. Orí mi ò ṣé kò sì le fún mi gidi gan ni. Nígbà tí Ọlọ́run túbọ̀ ń bá mi wí tó ń bá mi wí tó ń bá mi wí, wọ́n kàn sí ń ṣe bíi. Mo sì rántí pé mo lọ bá Déèfù tí mo sì ní. Mo kàn ń wòye ni ò ṣé Ọlọ́run bá ọ wí nípa nǹkan kan. Nítorí pé mo tiẹ̀ fẹ́ kí Ọlọ́run bá Déèfù wí. Mo fẹ́ kí Déèfù hùwà dáadáa díẹ̀ sí sí mi kí ó má sì ṣe eré ìdárayá púpọ̀ mọ́ ṣé ẹ mọ̀ gbogbo àwọn nǹkan tí a ò fẹ́ràn. A máa ń sábà fẹ́ kí gbogbo àwọn èèyàn jọ̀wọ́ nǹkan tí a ò fẹ́ àbí bẹ́ẹ̀ kọ́? Àmín. Tí mi ò bá nífẹ̀ẹ́ ìyẹn kẹ́ yá jáwọ́ kúrò nínú rẹ̀. Mo dẹ̀ sì rántí ibi tí mo wà gangan nínú ilé wa. À ń gbé ní Summer Lake, mo jókòó sórí àtẹ̀gùn bẹ́ẹ̀ ni orin kọjá mo wá sọ pé mo kàn ń wòye ṣé Ọlọ́run tiẹ̀ ń bá ọ wí nípa nǹkan kan. Nítorí pé mo rò pé o nílò ìbáwí gan lóòótọ́. Mo sì rántí pé ó kàn ṣe ojú rẹ̀ bákan bákan báyìí. Ó ní, mi ò rò bẹ́ẹ̀. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn sì máa ń dà mí lórí rú gidi gan ni tẹ́lẹ̀. Ṣùgbọ́n ṣé ẹ rí, ó ti yé mi báyìí, mo sì fẹ́ kí ó yé ẹ̀yin náà lónìí. Ọlọ́run ò fẹ́ kí ẹ máa dààmú nípa ẹlòmíràn. Ábà, Ọlọ́run ò fẹ́ kí ẹ máa dààmú pẹ̀lú nǹkan tí ó ń ṣe pẹ̀lú ẹlòmíràn. Nítorí pé tí ọ̀rọ̀ bá dójú ẹ̀ tán kì í ṣe ẹ̀yin lẹ máa dáhùn fún wọn o.
Eléyìí dára gidi o. Ìkóra ẹni níjàánu. Pétérù kejì orí 1 ẹsẹ̀ 3 dé 7. Ẹsẹẹsẹ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé ẹ sì mọ nǹkan, màá sọ òótọ́ fún yín, mi ò rò pé Ọlọ́run bìkítà rárá nípa wípé a ò tí ì débẹ̀ o. Ó kàn fẹ́ kí a máa tẹ̀síwájú ni. A ò ní gúnlẹ̀ níwọ̀n ìgbà tí a bá wà nínú ara yìí. Pọ́ọ̀lù sọ pé mi ò tí ì gúnlẹ̀, ṣùgbọ́n ohun kan ni mò ń ṣe. Mò ń làkàkà láti dé òpin eré ìje. Inú mi sì dùn fún yín nítorí pé ẹ̀ ń làkàkà láti dé òpin eré ìje náà. Tí ẹ bá tiẹ̀ jókòó sí ilé tí ẹ̀ ń wo ètò yìí láti ìbẹ̀rẹ̀ dé òpin, inú mi dùn wípé ẹ ò gbé kúrò níbẹ̀ nítorí pé mò ń sọ̀rọ̀ nípa ìkóra ẹni níjàánu. Àní ó rọrùn fún àwọn tí wọ́n wà nílé láti dágun láàmì, ó le díẹ̀ níbí yìí. Ẹ fẹ́ dágun láàmì nínú ilé, nǹkan tẹ̀kàn ní láti ṣe ni pé lọ́nà kan náà ẹ tún lè rí mi lórí ìkànnì mìíràn o. Pétérù kejì orí 1 ẹsẹ̀ 3, nípa agbára Ọlọ́run tí kìí ṣe ti ènìyàn, ó ti fún wa ní ohun gbogbo tí yóò jẹ́ kí a gbé irú ìgbé ayé tí ó dára àti ti ìwà bí Ọlọ́run. Torí náà jẹ́ kí lè yé yín àwọn ìlérí rẹ̀, agbára rẹ̀, àwọn ìlérí rẹ̀ ti ṣe ìpèsè fún wa ohun gbogbo tí a nílò láti gbé ìgbésí ayé tó gbayì. Gbólóhùn tó tẹ̀lé sì ṣe pàtàkì gidi nípa mímọ̀ ẹni tí ó fi ògo àti ọlá rẹ̀ pè wá. Ẹ ò lè ní nǹkan tí Ọlọ́run fẹ́ kí ẹ ní nípasẹ̀ ìgbàgbọ́ ìyá ìyá yín o. Ẹ ò lè ní nítorí pé ẹ ní àlùfáà kan tí ó mọ Ọlọ́run dáadáa. Ó gbọ́dọ̀ wà nípasẹ̀ ìmọ̀ kíkún ti ara ẹni nípa rẹ̀. Ṣé ẹ sì mọ nǹkan tí yẹn ń gbà? Àkókò ni o. Ẹni tí ó ti pè wá sí kíni? Sínú ògo àti ọlá ńlá rẹ̀. Ṣé ẹ mọ̀, ògo jẹ́ ìṣàfihàn gbogbo ọlá ńlá Ọlọ́run. Gbogbo wa la fẹ́ rí ògo Ọlọ́run nínú ayé wa. A fẹ́ rí ọlá ńlá rẹ̀, ó sì fẹ́ fi ọlá ńlá rẹ̀ hàn wá. Ṣùgbọ́n ó tún fẹ́ kí á yàn láti jẹ́ ọlọ́lá. Ọ̀pọ̀lọpọ̀ irú nǹkan bẹ́ẹ̀ yẹn ló ti sọnù nínú ayé lónìí. Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀. Mo ti ń kojú ìṣẹ̀lẹ̀ kan. Eléyìí sì máa ń ṣẹlẹ̀ ní gbogbo ìgbà nínú ayé lónìí, ó sì yàtọ̀ sí bí ó ṣe wà ní 50 ọdún sẹ́yìn. Ṣé ẹ mọ̀, ní 50 ọdún sẹ́yìn, àní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, kódà àwọn tí kìí ṣe onígbàgbọ́ gan ni wọ́n mú ọ̀rọ̀ wọn ṣẹ. Àní ìyẹn kàn jẹ́ nǹkan tí àwọn èèyàn ń ṣe ni. Ó jẹ́ nǹkan àmúyangàn láti ṣe. Ẹ máa mú ọ̀rọ̀ yín ṣẹ. Àti pé àwọn tí wọ́n jẹ́ oníṣòwò, àní wọ́n ń ṣe iṣẹ́ gidi nítorí pé wọ́n fẹ́ rí iṣẹ́ gbà sí i. Wọ́n sì tí wọ́n bá gba ìpè síbì kan, wọ́n máa débẹ̀ ní àsìkò tó yẹ ni. Torí pé wọ́n fẹ́ kí ẹ tún yàn wọ́n ní ìgbà mìíràn. Ṣùgbọ́n lónìí àwọn èèyàn tí ẹ rò pé ó yẹ kí àwọn ṣiṣẹ́ lórí okòwò wọn mọ́. Ó fẹ́ dàbí pé wọ́n ń ṣe yín lóore ni nípa dídúró síbẹ̀ nígbà tí ẹ bá wọnú ilé ìtajà wọn. Ṣó fẹ́ kí n pa ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi kí n wá dá ọ lóhùn ni? Ṣé lóòótọ́? Torí náà mo ti ń kojú ìṣẹ̀lẹ̀ yìí ní ilé ìtajà àga ní ọ̀pọ̀lọpọ̀ ọdún. Mo ti ná owó tó níye níbẹ̀. Àti pé nílé ìtajà yìí gangan wọ́n tí ẹ bá ra ohun èlò inú ilé, wọ́n máa fún yín ní a ṣe ilé lọ́ṣọ̀ọ́ kan lọ́fẹ̀ẹ́ láti ràn yín lọ́wọ́ láti to gbogbo nǹkan sí àyè tó yẹ. Ṣẹ̀ mọ́ á ṣe nǹkan wọ̀nyí. Nígbà tí ìyẹn ń lọ lọ́wọ́, ó sọ àwọn nǹkan díẹ̀ fún mi láti rà tí mi ò lè ronú nípa. Nítorí náà mo pàpà ná owó púpọ̀ díẹ̀ sí eléyìí tí mo mọ̀ dájú pé àjọmọ̀ wọn ni, ṣùgbọ́n wọ́n rí mi mú. Àti pé lóòótọ́ ó ní àwọn àbá tó dáa sí àwọn nǹkan tí mo rò pé bẹ́ẹ̀ ni ó máa dùn wò ó. Láì fa ọ̀rọ̀ gùn, mo ní láti kúrò níbẹ̀, mo fẹ́ jáde kúrò nílùú. Ó sì ní òun máa fi ránṣẹ́ sí mi lórí àtẹ̀jíṣẹ́ ímeèlì gbogbo àtẹ̀jáde tó kù tí mo nílò. Oṣù tí wá yí lu oṣù báyìí. Mo sì ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ wípé mi ò rí àtẹ̀jáde kankan gbà. Nígbà kọ̀ọ̀kan, ó máa dáhùn pé a máa fi ránṣẹ́ sí yín títí ọjọ́rú. Ẹ dáríjì mí, màá fi ránṣẹ́ ní ọ̀sán yìí. Mo tọrọ ìdáríjì, mo ní ìṣẹ̀lẹ̀ pàjáwìrì kan, mò ń rò pé inú pàjáwìrì yẹn ló máa gbé o. Mo wá pàpà rò pé mi ò ní tọwọ́ bọ eléyìí, mi ò ní ṣe é, mi ò ní ṣe ìyẹn. Ó sì máa ń dùn ẹni jọjọ tí àwọn èèyàn bá fi àkókò wa ṣòfò.
Mo sì mọ̀ pé bákan náà lórí lọ́dọ̀ yín. Ó máa ń dùn ẹni jọjọ tí àwọn èèyàn bá fi àkókò wa ṣòfò nítorí wípé wọn ò fẹ́ ṣe àṣàyàn láti ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe. Eléyìí sì ni ọ̀rọ̀ ìgbaniníyànjú tèmi fún gbogbo wa lónìí, mo sì ń rán ara mi náà létí. Tí a bá máa pe ara wa ní Kìrìsìtẹ́nì, kí a sì lé àwọn nǹkan mọ́ ẹ̀yìn ọkọ̀ wa, kí a sì fi àgbélébùú kọ́ ọrùn wa pẹ̀lú Bíbélì ńláńlá, kí a sì lọ sí àwọn ìpàgọ́. Ṣé a kàn lè gbìyànjú láti ṣe nǹkan tí a sọ wípé a máa ṣe? Àní ìyẹn kàn máa jẹ́ ìpìlẹ̀ gangan níbi tí a ti lè gbìyànjú láti bẹ̀rẹ̀. Ó kàn jẹ́ mímú ọ̀rọ̀ wa ṣẹ ni. Ṣé ẹ sì mọ̀, ẹnu mi sì máa ń kọ́ mi sí wàhálà o. Màá sọ wípé màá ṣe nǹkan kan, nígbà tó bá yá màá wá rò wípé kí ló dé tí mo fi sọ pé màá ṣe náà, mi ò fẹ́ ṣe ìyẹn o. Ṣùgbọ́n mo ti fi ara mi jì sí pípa ọ̀rọ̀ mi mọ́. Torí náà màá ṣe bó tiẹ̀ jẹ́ pé kò wù mí láti ṣe. Pẹ̀lú ìrètí wípé màá kọ́ ọgbọ́n ní ọjọ́ mìíràn láti ronú jinlẹ̀ kí n tó la ẹnu mi láti sọ wípé màá ṣe. Àní kódà àwọn nǹkan kéékèèké bíi bẹ́ẹ̀ ni màá pè ọ́, á máa lọ jẹ oúnjẹ ọ̀sán. Ìdajì ìgbà náà kàn gbìyànjú láti yẹra fún ẹnìkan ni. A máa pè ẹ́ padà ní ọ̀sán yìí. A ní láti ṣe nǹkan tí a bá sọ wípé a máa ṣe. Tí a ò bá jẹ́ olóòótọ́ nínú nǹkan kékeré, a ò lè fi wá ṣe olórí nǹkan púpọ̀ o. Àwọn nǹkan kékeré, àmín. Ábà, àmín. Kí ni nǹkan tí mo tún fẹ́ sọ fún yín? Àhá! Mi ò lè yọ eléyìí sílẹ̀ o. Kọ́ríńtì kìíní orí 6 ẹsẹ̀ 12. Ẹnìkan lè sọ pé kò sí ohun tí kò tọ̀nà fún mi láti ṣe. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kì í ṣe gbogbo nǹkan tí o lè ṣe ni yóò ṣe ọ́ ní àǹfààní tí a bá wò pẹ̀lú àwọn nǹkan mìíràn. Kò sí ohun tí kò tọ̀nà fún mi láti ṣe, ṣùgbọ́n n kò ní jẹ́ kí ohunkóhun jọba lé mi lórí tàbí fi mí sí abẹ́ agbára rẹ̀. Ṣé yẹn ò kì í ṣe ẹsẹ̀ Bíbélì tó dáa? Torí náà paríparí nǹkan tí mò ń sọ fún yín lónìí rèé. Ẹ lè ṣe ohunkóhun tí ẹ bá fẹ́ ṣe, ṣùgbọ́n gbogbo àṣàyàn tí a bá ṣe ló máa mú àbájáde kan pẹ̀lú rẹ̀. Bẹ́ẹ̀ sì ni àwọn èso rere tí a bá ń gbìn lónìí, a lè má rí ìkórè rẹ̀ fún ìgbà díẹ̀ bí a ṣe ń lọ. Ṣùgbọ́n ẹ máa ní ìtẹ́lọ́rùn nínú mímọ̀ wípé ẹ ṣe nǹkan tí ẹ gbàgbọ́ wípé ó yẹ kí ẹ ṣe. Kò sí ohun tó burú tó mímọ̀ wípé Ọlọ́run fẹ́ kí ẹ ṣe eléyìí, ṣùgbọ́n ẹ pinnu láti ṣe ìyẹn. Tí ẹ wá ń banújẹ́ ní inú yín nítorí pé ẹ mọ̀ pé ẹ ò ṣe nǹkan tí ó yẹ kí ẹ ṣe, mo kórìíra ìyẹn. Mo kórìíra ìmọ̀lára yẹn nínú mi. Mo sì kórìíra ẹ̀ gidi débi pé ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ fún mi láti sa gbogbo ipá mi nípa ti ẹ̀mí tí mo lè sà láti ṣe ohun tí mo gbàgbọ́ pé Ọlọ́run fẹ́ kí n ṣe. Àmín. Ẹ jẹ́ kí n tún sọ lẹ́ẹ̀kan sí, òmìnira tòótọ́ kì í ṣe àǹfààní láti ṣe ohunkóhun tí ẹ bá fẹ́ ṣe ní àkókò tó wù yín láti ṣe. Ó jẹ́ òmìnira láti má ní láti ṣe. Tí ẹ bá mọ̀ wípé àìṣe máa dára gan ní tòótọ́ ní ìkẹyìn ju tí ẹ bá ṣe lọ. Ábà gbogbo yín ẹ fún Ọlọ́run ní àtẹ̀wọ́ ńlá lónìí. Nítorí kì í ṣe ẹ̀mí ojo ni Ọlọ́run fún wa bí kò ṣe ẹ̀mí agbára àti ti ìfẹ́ àti ọkàn tó yè kooro, ẹ̀mí ìṣàkóso ara ẹni àti ìkóra ẹni níjàánu. Gbogbo yín ẹ dìde dúró. Ẹ sọ pé mo ní ìkóra ẹni níjàánu. Mò ń ṣe àwọn àṣàyàn rere lójoojúmọ́ látàárọ̀ dalẹ́. Bó ti wù kó le tó nísinsìnyí, mo fẹ́ jèrè rẹ̀ ní ìkẹyìn. Bàbá, mo gbàdúrà fún gbogbo àwọn tó wà níbí yìí àti èmi náà, pé kí ìkọ̀ọ̀kan nínú wa rí nǹkan kan gbámú nínú nǹkan tí ẹ bá wa sọ lónìí, àti pé ìkọ̀ọ̀kan nínú wa máa ní ohun kan ó kéré jù tí a lè fi sí iwájú yín níbi tí a ti lè bẹ̀rẹ̀ sí ní dára sí i kí a sì gòkè àgbà. Kì í ṣe nítorí pé a gbọ́dọ̀ ṣe é, ṣùgbọ́n torí pé a fẹ́ ṣe é. Ẹ nífẹ̀ẹ́ wa tẹ́lẹ̀, a ò lè san ìdíyelé ìfẹ́ yín, a ò lè san ìdíyelé ojú rere yín. Ṣùgbọ́n a fẹ́ sa gbogbo ipá tí a lè sà láti fi ògo fún yín. A sì fẹ́ jẹ́ kí gbogbo ìṣesí wa wú yín lórí. Ní orúkọ Jésù. Ẹ ṣe mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló rò wípé tí ènìyàn bá ní ìkóra ẹni níjàánu, a jẹ́ pé ìyẹn túmọ̀ sí pé ẹ ò lè ṣe gbogbo nǹkan tí ẹ fẹ́ ṣe.
Ṣùgbọ́n nítòótọ́ ìkóraẹni níjàánu máa ń ràn yín lọ́wọ́ láti jẹ́ ẹni tí ẹ fẹ́ jẹ́ gangan. Torí náà kì í ṣe ìdè rárá bí kò ṣe òmìnira tó ga. Ṣé ẹ sì mọ nǹkan? Ẹ ti ní ẹ̀mí ìkóraẹni níjàánu nínú yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó sì máa dàgbà, á dàgbà sí bí ẹ bá ṣe ń lò ó sí. Ọlọ́run sì máa ràn yín lọ́wọ́ tí ẹ bá fẹ́ ṣe é lọ́nà tí ó tọ̀nà. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.